Ariwo kékeré kọ́ ni ọ̀rọ̀ náà dá sílẹ̀ nígbà tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, tó jẹ́ kó di mímọ̀ o wípé ilẹ̀ Yorùbá ni làwọn Ìgbò làwọn náà ti ṣẹ̀ wá o. Ìyẹn pé bàbá ní ká wò ó, ọmọ Yorùbá ni àwọn Ìgbò náà, tí kábíyèsí sì jẹ́ kó di mímọ̀ pé Ilé-Ifẹ̀ tó jẹ́ orírun gbogbo Yorùbá nǹkan làwọn Ìgbò ni wọ́n ti ṣẹ̀ o kán tó lọ tẹ̀dó síbi tí wọ́n wà. Ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé àná ẹ̀, ẹni kábíyèsí má sọ̀rọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ láàfin ẹ̀ láti ṣe aṣọ lójú eégún ọdún àṣà kan tí wọ́n fẹ́ ṣe nílùú Ilé-Ifẹ̀ láìpẹ́ yìí. Kábíyèsí ní ibì kan wà nínú ààfin Ilé-Ifẹ̀ tí wọ́n ń pè ní ilẹ̀ Ìgbò. Ó ní òun ṣèwádìí, òun rí pé àwọn Ìgbò ibẹ̀ náà ti jáde kúrò kí wọ́n tó lọ tẹ̀dó síbi tí wọ́n wà. Kábíyèsí ló ṣe pàtàkì ká tọ́jú àwọn ìtàn wa dáadáa, ká ṣèwádìí nípa ẹ̀, ká má máa gbé ọkàn lé èyí tí àwọn òyìnbó, pàápàá àwọn tí ò mọ nǹkan kan nípa ìtàn Yorùbá tí wọ́n ti kọ. Ẹ ó rántí pé lọ́dún 2019 kábíyèsí sọ irú ọ̀rọ̀ yìí, èyí tó bí àwọn Ìgbò nù lásìkò tí ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò Ohanaeze Ndigbo ẹ̀ka tìpínlẹ̀ Èkó, Olóyè Solomon Ogbonna, tó ṣàbẹ̀wò sí kábíyèsí láàfin, níbi tí kábíyèsí ti jẹ́ kó di mímọ̀ pé ọmọ ìyá kan náà ní Yorùbá àti Ìgbò, nítorí pé Ilé Ifẹ̀ làwọn Ìgbò ti jáde. Ṣùgbọ́n bí kábíyèsí tún sọ̀rọ̀ yìí, níṣẹ́ làwọn ọmọ Ìgbò, pàápàá àwọn ọ̀dọ́ tó wà lórí ẹ̀rọ ayélujára náà máa ń sọ̀rọ̀ sí kábíyèsí. Oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ èébú ni wọ́n fi ń ránṣẹ́ sí Ọọ̀ni o. Kódà àwọn kan sọ pé kábíyèsí ò bá mọ ohun tó ń sọ mọ́, tí ò bá mọ ìtàn, tí ò mọ ohun tó ń sọ, kó yẹ máa dá sọ̀rọ̀ àwọn o, nítorí tí wọ́n láwọn ò bá Yorùbá tán. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé àti ilẹ̀ Ísírẹ́lì ni làwọn ti ṣẹ̀ wá, táwọn kò sì wá láti ìlú Ilé-Ifẹ̀ rárá.